Mercy Aigbe tú àṣírí ńlá. Èyí nìdí tí mo fi fẹ́ Kazeem Adeoti àti àbámọ̀ tí mo ní. Àwọn èèyàn tí ń báwọn òṣèré tíátà yìí o, èyí níbi tí wọ́n tún ganu lọ. Kí láti wáá ṣèyí sí? Ìjà burúkú ti tún bẹ̀rẹ̀ láàrin Saheed Òṣùpá àti Taye Currency. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òṣèré ilé wa tó rẹwà dáadáa ni Mercy Aigbe ti jáde sọ̀rọ̀, ó sì sọ ìdí pàtàkì tó fi fẹ́ Alhaji Kazeem Adeoti. Mercy ní nítorí pé iṣẹ́ kan náà làwọn jọ ń ṣe, iṣẹ́ fíìmù làwọn méjèèjì ń ṣe, nítorí ẹni tó máa ń taṣẹ́ àwọn òṣèré tó sì tún máa ń gbé àwọn òṣèré jáde ní ọkọ òun, tóun pàápàá sì jẹ́ òṣèré, àfi bí ìgbà tí tù bá gé fọ́. Ó ṣàlàyé pé kì í ṣe pé bóyá òun ṣoògùn sí ọkọ òun tàbí pé òun sọ di gbẹ̀wù dání nífẹ̀ẹ́ tó lágbára fi wà láàrin àwọn, tàbí tí ọkùnrin náà fi máa ń bá òun polówó fíìmù òun báwọn ṣe jọ máa ń ṣe táwọn èèyàn máa ń gbé káàkiri. Òṣèré yìí ní àwọn nǹkan tí òun àtọkọ òun jọ máa ń ṣe wọ̀nyí fúnra rẹ̀ ló nífẹ̀ẹ́ sí i, kì í ṣe pé òun tì í sí i tàbí pé òun ṣe nǹkan kan ló fi ń ṣe bẹ́ẹ̀. Mercy ní nígbà tóun ṣe fíìmù òun, Àdó Ọmọ Dádì, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tí wọ́n kópa ńbẹ̀ tó yẹ káwọn jọ ṣe ìpolówó fíìmù yìí ni kò sí ní Nàìjíríà lásìkò náà. Bóun bá pe léyìí, ó lè lóun wà ní London, bóun bá pe tọ̀hún, ó lè ní Canada lòun wà. Èyí ló fà á tọkọ òun fi wá bá òun pé kí lòun náà lè ṣe láti fi ràn án lọ́wọ́ lórí sinimá yìí. Ohun tó sì fọ ọ̀pọ̀ fídíò táwọn ṣe nìyẹn. Ó fi kún un pé ọ̀pọ̀ èèyàn ló jẹ́ dòdò àwọn fídíò táwọn jọ ṣe láti fi polówó fíìmù òun náà, pẹ̀lú bó ṣe jẹ́ pé èèyàn bíi mílíọ̀nù 10 ló wo ọ̀kan nínú fídíò ọ̀hún. Nígbà tí Wasila Coded tó fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò rẹ̀ béèrè nípa àwọn ìpèníjà tó ti ní sẹ́yìn lórí ọ̀rọ̀ ọkọ, iṣẹ́ rẹ̀ àti sinimá rẹ̀ tí ò fi bẹ́ẹ̀ ṣe dáadáa lọ́dún tó kọjá, òṣèré yìí ní gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń po òun kò túrun kan lára òun rárá. Ó ní bí ìgbà tí eṣin tàbí ìdọ̀tí bá bà lé aṣọ èèyàn ni téèyàn sì fọwọ́ rí dànù. Ó ní béèyàn bá máa ga, ẹsẹ̀ rẹ̀ ní láti tínrín. Mercy ní bóun ṣe rí gbogbo ìṣẹ̀lẹ̀ náà nìyí. Òṣèré náà ní òun tóun mọbi tóun ń lọ, òun mọ̀ pé kò lè ṣe kí ṣòro má wà, àti pé bí nǹkan bá ń lọ déédéé fẹ́ẹ̀yàn kan láìsí ìpèníjà, tóun kò ní lè gbàdúrà dáadáa, bẹ́ẹ̀ ni kò ní lè súnmọ́ Ọlọ́run. Ó fi kún un pé ohun tó bá ti dáa náà ni àwọn èèyàn máa ń sọ̀rọ̀ lé lórí. Mercy láwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ òun, báwo láyé ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe rí? Ó láyé ọ̀pọ̀ wọn ò dáa, bẹ́ẹ̀ lọ̀pọ̀ wọn náà ní ìpèníjà kan tàbí òmíì tí wọ́n ń bò mọ́ra, àti pé nítorí pé òun jẹ́ ìlúmọ̀ọ́ká ni gbogbo ariwo náà ṣe pọ̀ bẹ́ẹ̀. Ó ní ṣé òun lòún gbájúmọ́ tóun sì ń sa gbogbo ipá òun láti tẹ̀síwájú. Ọ̀kan nínú àwọn àṣírí tí kò hàn sí ọ̀pọ̀ èèyàn tí òṣèré yìí tún tú nípa ara rẹ̀ ní ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀. Ó ní òun kò lérò pé bọ́rọ̀ òun ṣe máa rí nìyí lórí ọ̀rọ̀ ọkọ. Ó ní ó sì jẹ́ ohun tó máa ń ba òun lọ́kàn jẹ́ àti ọ̀rọ̀ tí kì í mú inú òun dùn tóun sì máa ń kábàámọ̀ lé lórí. Mercy nígbà tóun wà ní bí ọmọ ọdún 23 lòun ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin kan, tóun sì bí ọmọbìnrin tó jẹ́ àkọ́bí òun ní Michelle. Ó ní ṣùgbọ́n wàhálà àti ìfòòró tóun rí nílé ọkọ náà kò kéré rárá. Òṣèré yìí ní ìyá ọkọ tóun fẹ́ náà kò jẹ́ kóun gbádùn ayé òun rárá, ó sì fi dandan lé e póun kò tí ì ríbi tóun máa jókòó sí o. Ohun tó fẹ́ eléyìí ni pé Ìgbò ló fẹ́ kí ọmọ rẹ̀ fẹ́, nígbà tóun kì í sì ṣe Ìgbò ni kò fi jẹ́ kí ìyá náà fún òun nísinmi. Mercy nígbà tọ́rọ̀ náà ò ṣe faradà mọ́ lòun bá rò pé kóun má kúkú para òun, èyí ló mú kóun jáde kúrò nínú ìgbéyàwó náà. Ó ní tóun bá ti rántí bí ìrìnàjò ìgbéyàwó òun ṣe rí ló máa ń mú ọgbẹ́ ọkàn bá òun, nítorí òun kò lérò pé bí ọ̀rọ̀ ìgbéyàwó òun ṣe rí yìí ló máa rí rárá. Ohun tí òun sì lérò fún ara òun kọ́ nìyí. Ṣùgbọ́n o, òṣèré yìí ní Ọlọ́run ò lè ṣe nǹkan kó má fi ààyè ọpẹ́ sílẹ̀. Ó ní ká lóun kò kúrò nílé ọkùnrin náà, kò sẹ́ni tó máa gbọ́ Mercy Aigbe lónìí, torí òun mọ̀ dájú pé ọkọ tóun bímọ fún láàárọ̀ ọjọ́ yìí kò ní jẹ́ kóun ṣeré tíátà rárá. Nígbà tó ń ṣàlàyé ohun tójú rẹ̀ rí kó tó di ìlú mọ̀ọ́ká, Mercy tó ti kọ́kọ́ lọ síléèwé pólì kó tó padà lọ sí yunifásitì Èkó láti kọ́ ń peré orí ìtàgé sọ pé bàbá òun wà nú àwọn tí kò fọwọ́ sí kóun ṣiṣẹ́ náà. Ó ní bàbá náà ní aṣẹ́wó àti ọmọkọ́mọ ni wọ́n máa ń ṣe tíátà, ṣùgbọ́n ṣe lòun yẹn ẹlẹ́bẹ̀ sí i kó tó di pó gbà fóun. Òṣèré ilé wa tó ti fìgbà kan ṣiṣẹ́ ní báǹkì náà sọ pé eré àkọ́kọ́ tóun ti ṣe dáadáa ńgbà tí wọ́n ń ṣe àyẹ̀wò fóun tóun ìbá ti kópa, níṣẹ́ lẹni tó léré náà fi ìlọ̀kulọ̀ lọ òun Ń lòun bá ya ìwé eré tí wọ́n kọ tí wọ́n sì ní òun máa ṣe náà, òun sì dá síwájú ọkùnrin yìí nínú ọ́fíìsì rẹ̀. Ó léyìí mú kí iṣẹ́ náà sú òun. Mercy wàá gbóṣùbà fún àwọn obìnrin tí wọn ò sí nílé ọkọ, tí wọ́n ń ṣe àdágbé àdáfà, tó jẹ́ àwọn nìkan ni wọ́n ń dọ́mọ wọn tọ́, tí wọ́n ń darán lọ síléèwé. Ó lóun kí wọn, bẹ́ẹ̀ lòun sì yìn wọ́n nítorí pé kò rọrùn rárá. Ìmọ̀ràn tó fún wọn ni pé kí wọ́n gbìyànjú láti tọ́jú ara wọn, nítorí bí wọ́n bá wà dáadáa nìkan náà ni wọ́n fi lè tọ́jú àwọn ọmọ wọn. Ẹ ò bá gbàgbé, ilé ọkọ kẹta ni Mercy wà báyìí. Lẹ́yìn tó bí ọmọ rẹ̀ àkọ́kọ́ tó jẹ́ obìnrin fún ọkọ tó kọ́kọ́ ṣègbéyàwó fún yìí ló kúrò ńbẹ̀, tó sì ń bá iṣẹ́ tíátà lọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di pé ó fẹ́ ọkùnrin olótẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Lanre Gentry lọ́dún 2013, tó sì bí ọmọkùnrin kan tó pè ní Ọlájúwọ̀n fún un. Ṣùgbọ́n àjọṣepọ̀ náà kò tọ́jọ́ rárá tó fi di pé ó kúrò lọ́ọ̀dẹ̀ ọkùnrin yìí. Ẹ̀sùn pé ọkùnrin náà máa ń lù ú lálùbami tó sì máa ń dá àpá sí lára ló mú un kọ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà náà ló fẹ́ Kazeem Adéòtí tí gbogbo èèyàn mọ̀ sí Adekaz tó jẹ́ mákẹ́tà fíìmù. Àjọṣepọ̀ yìí ló ti fa ariwo lóríṣìíríṣìí tọ́pọ̀ àwọn èèyàn sì ń bú pé ọkọ ọlọ́kọ ló gbà. Àtakò náà pọ̀ débi pé nígbà tílé rẹ̀ tó kọ́ sí Màgódò jóná lọ́dún tó kọjá, níṣẹ́ làwọn kan ń sọ pé Ọlọ́run ló mú un. Bẹ́ẹ̀ ni bí fíìmù rẹ̀ kò ṣe ṣe dáadáa lọ́jà náà jẹ́ ìdùnnú fún àwọn kan tí wọ́n sì ń sọ pé orí ìyáálé rẹ̀ ló mú un. Ṣùgbọ́n o, òṣèré yìí ní fìlà máwòbẹ̀ ló ń dé sí gbogbo ohun tí wọ́n ń sọ yìí, nítorí ohun tó wà lọ́kàn òun ni láti wà lábẹ́ ọkùnrin, kóun ní adé lórí nítorí òun fẹ́ràn ìfẹ́. Ó ní ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé kí ni òun wá kiri tóun tún fẹ́ẹ́ fi lọ́kọ ní ọjọ́ orí òun. Mercy lòun fún wọn lésì pé òun fẹ́ràn kóun wà lábẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ ló ṣàlàyé pé kì í ṣàlàyé Adéòtí ló fi dandan lé e pé òun gbọ́dọ̀ di mùsùlùmí bí kò ṣe ohun tó wù òun lọ́kàn, àti pé òun gbàgbọ́ pé ẹ̀sìn kan náà làwọn jọ ń sìn láti lè mú kí nǹkan rọrùn fún ìdílé òun, kó má jẹ́ pé ìyàwó á máa ṣe tiẹ̀ lọ́tọ̀, ọkọ á máa ṣe tiẹ̀ lọ́tọ̀, lòun kúkú fi gbà láti yí padà sí ẹ̀sìn mùsùlùmí. Tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn tí Mercy fẹ́ Alhaji Adéòtí ló lọ sí Mecca tó sì yí orúkọ rẹ̀ padà sí Alhaja Mina Adéòtí. Kí láti tún wá ṣèyí sí? Ìjà burúkú ti tún bẹ̀rẹ̀ láàrin Saheed Òṣùpá àti Táyé Currency. À ń jèkúrú kó tán láwo. Bẹ́ẹ̀ làwọn kan tún ń gbọ́nwọ́ ẹ̀ sínú abọ́ lọ́rọ̀ dà báyìí láàrin àwọn òṣèré fújì ilé wa àtàwọn alátìlẹyìn wọn. Báwọn èèyàn ṣe ń gbìyànjú pé kí ìjà tó ń lọ láàrin wọn tán, káwọn tí wọ́n ń jà, ìyẹn Alhaji Alabi Pasuma àti Táyé Currency parí ìjà tó ti ṣe díẹ̀ tó ti ń wáyé láàrin wọn, làwọn míì tún ń dòmíì sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti rí ìjà àti Táyé Currency àtọ̀gá ẹ̀ yanjú báyìí, tí àpèsìn gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe Currency ti bí ọkùnrin náà, tóun pẹ̀lú náà sì lóun ti dáríjì. Àwọn èèyàn kan ti tún fẹ́ẹ́ dá wàhálà míì sílẹ̀ láàrin Saheed Òṣùpá àti Currency báyìí o. Iná ìjà náà ti ń rú lábẹ́lẹ̀, kò sì tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà máa já sí, pẹ̀lú báwọn olólùfẹ́ Saheed Òṣùpá ṣe tún bẹ̀rẹ̀ sí ta sí Táyé Currency tí wọ́n ń bù pé ó rí Saheed fín. Wọ́n ní ìgbéraga rẹ̀ pọ̀ nítorí ọ̀rọ̀ tó sọ sí ọkùnrin tí wọ́n máa ń pè ní Mátàgbàmọ́lẹ̀ náà. Ohun tó fa wàhálà tuntun yìí ni ìfọ̀rọ̀wérọ̀ kan tí Táyé Currency ṣe pẹ̀lú akéde àríyá, níbi tó ti ṣàlàyé àjọṣepọ̀ tó wà láàrin òun àtàwọn àgbà onífújì kan fún akọ̀ròyìn wa. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ náà ní Táyé sọ fún akọ̀ròyìn wa pé ọ̀gá òun ní Pàṣọ, ṣùgbọ́n iṣẹ́ lọ́dọ̀ òun àti Saheed Òṣùpá pọ̀. Ó ní ojúgbà ni àwọn nítorí iṣẹ́ kan náà làwọn jọ ń ṣe. Táyé ní kọ́líìgì mi ní Saheed Òṣùpá, òun ò sì gbérin tàbí lùlù lẹ́yìn Pàṣọ. Pàṣọ kàn jẹ́ni tóun fẹ́ràn tóun sì bọ̀wọ̀ fún ni nítorí ó jónírẹ̀lẹ̀ èèyàn. Èyí làwọn èèyàn Òṣùpá gbọ́ tí wọ́n fi tún sọ pé onígbéraga ni Táyé, àti pé báwo ló ṣe máa pe Saheed Òṣùpá ní ojúgbà rẹ̀ nínú orin. Wọ́n ní igi imú jìnnà sórí, ọ̀gá ni Saheed Òṣùpá jẹ́ sí i lọ́jọ́kọ́jọ́. Kódà níbi tọ́rọ̀ náà ká wọn lára dé, àwọn alátìlẹyìn Pasuma kan ti jáde tí wọ́n sì sọ pé ńgbà tí Pasuma rí fídíò náà, ó yẹ kó dá a mọ́ lẹ́nu pé kò yẹ kó sọ bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ àrífín ni. Ibikíbi àti nígbàkigbà tẹ́nikẹ́ni bá sì fẹ́ rí Saheed Òṣùpá fín, ó yẹ kí Pasuma lè dàrú ẹni bẹ́ẹ̀ ní káì. Saheed Òṣùpá pàápàá ti fọ̀rọ̀ ọ̀hún ṣẹ̀fẹ̀ fún Alábí Pasuma láìpẹ́ yìí nígbà tó pè lórí fóònù. Bó ṣe pé Pasuma lọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ànábì Ọmọlé ti gbé e sí spíkà ní Saheed bá ní ọ̀gá kọ́líìgì mi, ìyẹn ni pé ó ń sọ pé ọ̀gá Táyé Currency, níwọ̀n ìgbà tó jẹ́ pé Currency ló pe Òṣùpá ní kọ́líìgì tàbí ojúgbà rẹ̀ lẹ́nu iṣẹ́ orin fújì. Bó tilẹ̀ jẹ́ pé ńṣe ni Pasuma díbọ́n bí ẹni pé kò mọ̀túmọ̀ ohun tí Saheed ń sọ, tó sì ń bi í pé Èwo ló tún gbédè yìí o, kò yé òun o, òun kò mọ̀túmọ̀ ohun tó ń sọ. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé Pasuma mọ ohun tí Saheed ń sọ àti pé mọ̀ọ́mọ̀ gbọ́rọ̀ náà síta fáwọn èèyàn láti gbọ́ ni. Wọ́n ní kí ló dé tó jẹ́ irú ọ̀rọ̀ yẹn ló gbé sí spíkà, àbí sóṣùpá ṣẹ̀ṣẹ̀ ń bá a sọ̀rọ̀ ni. Ohun táwọn èèyàn míì sì ń sọ ni pé Saheed yàtọ̀ sí Paso àti pé ó máa forin fún ọmọkùnrin olórin Ìbàdàn yìí lésì rẹ̀ ńgbà tó bá yá. Wọ́n ní ńgbà tí jàdó òun àti Wàsíù Àyìndé pọ̀ lọ́jọ́sí, bó ṣe fún un séńjì ẹ̀ padà náà nìyẹn. Ṣùgbọ́n pé èèyàn ní òré ohun tí Currency ṣe bí ohun tó burú, wọn láì gbóyìnbó àwọn èèyàn ló ń dà wọ́n láàmú tí wọ́n fi ń nàka àbùkù sí ohun tí ọkùnrin olórin náà sọ. Wọ́n ní ojúgbà ni àwọn méjèèjì ń di iṣẹ́ orin tí Táyé Currency sọ kì í ṣe èébú, kò sì sóhun tí kò dá ń bẹ̀ nítorí ìtumọ̀ ohun tí Táyé sọ lóyìnbó nìyẹn, kò sì jayò pa. Ṣùgbọ́n àwọn míín ní bó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ńṣe ló yẹ kó sọ pé senior colleague, kò yẹ kó sọ pé colleague lásán, nítorí Saheed kì í ṣẹgbẹ́ rẹ̀. Ọ̀rọ̀ tó kù táwọn alátìlẹyìn Saheed Òṣùpá tó ń gbà mọ́ra wọn lọ́wọ́ báyìí nìyẹn o, tí wọ́n sì ń sọ pé Currency rí Saheed fín. Ṣùgbọ́n ẹnìkan tó súnmọ́ àwọn òṣèré náà tó bá kọ̀ròyìn akéde àríyá sọ̀rọ̀ sọ pé àwọn ìgbésẹ̀ tí Saheed Òṣùpá gbé pẹ̀lú bó ṣe ń forin sọ̀kò ọ̀rọ̀ sí Currency tó sì ń ṣe bí ẹni pé ó ń gbèjà Pasuma lásìkò tí wọ́n ń jà ló bí Currency nínú tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Òṣùpá. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Àwọn èèyàn ti ń bú àwọn òṣèré tíátà yìí o, èyí níbi tí wọ́n tún ganu lọ. Ọ̀pọ̀ àwọn aráàlú ni wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ sáwọn òṣèré ilé wa báyìí, tí wọ́n ń bú wọn pé àwọn ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ tí wọ́n máa ń rìn àti jẹkújẹ tí wọ́n máa ń jẹ ni kì í jẹ́ kí wọ́n lè kojú ìjọba láti bá wọn sòótọ́ ọ̀rọ̀ ńgbà tí wọ́n bá ń ṣe ohunkóhun tí kò tàráàlú lọ́rùn, tó sì yẹ kí wọ́n fi ipò àti agbára tí wọ́n ní gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká gbèjà aráàlú. Fídíò kan tó ń jà rìn lórí ayélujára nípa Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí làwọn aráàlú ń torí ẹ̀. Fídíò kan tó ń jà rìn lórí ayélujára nípa Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí làwọn aráàlú torí ẹ̀ sọ̀rọ̀. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù yìí ní Ṣèyí pé àpèjẹ kan níbi tó ti ní kí àwọn èèyàn kan tó pè ní Young Progressives wá sínú pẹ̀lú òun. Ètò ọ̀hún sì wáyé ní Convention Center tó wà ní Victoria Island nílùú Èkó. Ṣùgbọ́n ìdá méjì àwọn èrò tó wá síbi ìṣínú ààwẹ̀ náà ló jáwọn òṣèré ilé wa, nígbà tí ìdá kan nínú ìlàjì tó kù jáwọn olóṣèlú, tí ìdá kan tó kù nínú mẹ́rin jáwọn èèyàn míì, táwọn ọ̀dọ́ tó sì lóun pé kò fi bẹ́ẹ̀ pọ̀ nínú wọn. Èyí làwọn aráàlú kan rí tí wọ́n fi ní kì í ṣe ìṣínú pẹ̀lú àwọn Youth Progressives o, ìṣínú pẹ̀lú àwọn òṣèré àtolóṣèlú ni. Wọ́n ní àtẹnujẹ táwọn òṣèré míì máa ń jẹ́ kiri rèé tó fi jẹ́ pé wọn ò kì í lè sòótọ́ ọ̀rọ̀ tí wọ́n bá rí i, àti pé wọn ò ní lè jáde kí wọ́n sọ̀rọ̀ nígbà tí nǹkan ò bá rí bó ṣe yẹ kó rí nígbà tí wọ́n bá ti jẹ ìjẹkújẹ, nítorí bẹ́nu bá jẹ ojú yóò tì. Bá ò bá sì ní í purọ́, àwọn òṣèré ló yapa síbi ètò náà tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń fi ṣíbí gbérẹsì sọ́fun, táwọn míì nínú wọn sì ń wé ọwọ́ àmàlà. Ohun tó mú kípàdé tàbí ìṣínú ọ̀hún rí bákan ni pé kì í ṣàwọn òṣèré tí wọ́n jẹ́ mùsùlùmí nìkan ni wọ́n wà ńbẹ̀, tí kì í ṣe mùsùlùmí náà lubẹ̀ pa. Àwọn tó sì mọ bó ṣe ń lọ tó gbé sí wa létí ṣàlàyé pé wọ́n kàn ń múra wọn nìkan ni o, kì í ṣèṣínú nìkan wọ́n torí ẹ̀gbẹ́tò náà kalẹ̀, bí ó ṣe láti máa fi polongo èròǹgbà Ṣèyí Tinubu tó jọ́mọ ààrẹ orílẹ̀-èdè yìí, tẹnu sì ń kùn kó fẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Èkó. Ó ti tọ́jọ́ mẹ́ta tọmọkùnrin náà ti ń lọ káàkiri, táwọn èèyàn sì ti ń pariwo pé ó fẹ́ ṣe gómìnà Èkó, bó tilẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ kò tíì jáde láti fi ẹnu ara rẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo òrìn tó ń rìn àtàwọn tó ń ṣe fi hàn pé lóòótọ́ lèròǹgbà náà tójú rẹ̀ sì wà nílé ìjọba Èkó. Èyí làwọn èèyàn fi ń bú àwọn òṣèré yìí pé wọ́n á máa ṣalẹ̀ jẹ kiri, nígbà tó bá yá wọ́n á máa ní káràlú dáwó fáwọn tí nǹkan bá ń ṣe wọ́n, aráàlú tí wọn ò lè bọ́ síta láti gbèjà ńgbà tíyà bá ń jẹ wọ́n. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí làwọn òṣèré ilé wa méjì kan, Ibrahim Chatta àti Nkechi Blessing jáde tí wọ́n sì ń kọminú lórí bí ebi àti ìṣẹ́, ìyàn pẹ̀lú ìyà ṣe wà níta, tí wọ́n sì ń rọ ìjọba láti wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n orin Àjàlá ta náà làwọn èèyàn ń kọ fún wọn o. Wọ́n láwọn èèyàn náà wọ́n wà nídìí gbogbo wàhálà ọ̀hún nítorí àwọn ni wọ́n ń lọ káàkiri, tí wọ́n ń gba wájú, tí wọ́n ń gbẹ̀yìn pé Tinubu ni káwọn dìbò fún. Òun náà ló délẹ̀ yìí o. Lára àwọn òṣèré tó wà níbi ètò náà ni Adéníyì Johnson, Rẹ̀mí Sùrùtù, Àrẹ̀mú Afọláyan, Bímbọ́ Thomas, Eniola Badmus, Saheed Balogun, Yomi Fabiyi, Alesh Onílẹ̀gbalẹ̀, Desmond Elliot. Bákan náà ni ọ̀gá àwọn onímọ́tò pátápátá MC Olúọmọ kò gbẹ́yìn.